Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé tẹ̀tí náà àǹfààní àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí gbọ̀nyìn láti ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kàn ló ní ìròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó súyọ nínú ìròyìn náà. Ilé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà ti fún àwọn ìgbìmọ̀ tí yóò máa ṣe ìtọpinpin bí owó 30 tírílíọ̀nù náírà ṣe rìn kúrò ní olú ilé ìfowópamọ́ ilé wa CBN ní gbèǹdéke ọ̀sẹ̀ 6. Àjọ tó ń gbógun ti ṣíṣòwò ìlú kúmọkùmọ yun àjọ EFCC ti tún gbé ẹ̀rí máa jẹ́ nìṣó èyí tí wọ́n fi ń tako ìkan nínú àwọn adarí fún iléeṣẹ́ P&ID lórí ẹ̀sùn ìkówó eléyìí tó tó 906 bílíọ̀nù dọ́là jẹ. Látàrí ìdúngbàmù eléyìí tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn lọ́jọ́ kìíní àná, àwọn tí wọ́n fara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti bẹ̀rẹ̀ sí ní nàka lébù sí ìjọba bí wọ́n ṣe fi wọ́n sílẹ̀, bí ìjọba ṣe ní àwọn ti ná owó tó tó mílíọ̀nù 7 ó dín ní 200 lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà. Látàrí ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó, ilé ẹjọ́ ti ju ìkan nínú àwọn tó jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ ọ̀hún náà, Ambode, sí ọgbà ẹ̀wọ̀n. Àwọn ọlọ́pàá ti fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ látàrí ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo níbi tí wọ́n ti rí òkú arábìnrin kan nínú igbó. Ẹ̀yin ará wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ ààrẹ fún lẹ́gbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà yun Godswill Akpabio ló ti rọ gbogbo àwọn ìgbìmọ̀ eléyìí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti ṣe ìtọpinpin àti iṣẹ́ ìwádìí pẹ̀lú ìkòlọ́fúnyọ̀yọ̀ lórí bí 30 tírílíọ̀nù náírà bó ṣe rìn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀yáwó lábẹ́ ìṣèjọba gómìnà tẹ́lẹ̀ rí ní olú-ilé ìfowópamọ́ ilẹ̀ wa yun Godwin Emefiele, èyí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbà lọ́wọ́ wọn láì fi ohunkóhun sílẹ̀ láì fọwọ́ bà. Àwọn ìgbìmọ̀ ọ̀hún náà ni wọ́n tún rọ̀ láti tọpinpin owó tó tó tírílíọ̀nù 1 náírà èyí tí wọ́n ní olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa CBN tí wọ́n yá lábẹ́ ìṣèjọba àná. Nígbà tó ń sọ̀rọ̀ ní ọjọ́ ajé Monday nílùú Àbújá níbi tó ti ń ṣe ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 17 èyí tí wọ́n jẹ́ àwọn ìgbìmọ̀ tí wọ́n yóò máa ṣe ìtọpinpin 30 tírílíọ̀nù náírà náà lábẹ́ ìṣèjọba ààrẹ àná yẹn Muhammadu Buhari. Akpabio ló ti wá rọ̀ wọ́n tí ó sì ti bẹ̀ wọ́n láti lè gbé iṣẹ́ ìwádìí ọ̀hún náà jáde fún odindi ọ̀sẹ̀ 6 kí wọ́n sì jábọ̀. Àjọ tó ń gbógun ti ṣíṣòwò ìlú kúmọkùmọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yún àjọ EFCC lọ́jọ́ ajé Monday àná ni wọ́n tún ti kó ẹ̀rí máa jẹ́ nìṣó lórí iléeṣẹ́ tí wọ́n pè ní Michael Project City Service Limited àti James Nola tí wọ́n fi mú ìkan nínú àwọn adarí wọn tí wọ́n fi wọ́ lọ sílé ẹjọ́ níwájú adájọ́ Nara Ẹ̀gbọ́ntì ní ilé ẹjọ́ gíga tó jókòó sílùú Àbújá. Nínú àtẹ̀jáde eléyìí tó jẹ́ kó di mímọ̀ látọwọ́ ẹni tó jẹ́ olórí akọ̀ròyìn àti ìpolongo fún àjọ EFCC ọ̀hún náà, Délé Oyèwọlé, nínú ọ̀rọ̀ rẹ̀ náà ni wọ́n ti ka àwọn ẹ̀sùn èyí tó pọ̀ lóríṣiríṣi fún iléeṣẹ́ P&ID èyí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi tọwọ́ bọ ìwé àdéhùn àti ṣe àwọn iṣẹ́ kan eléyìí tí wọ́n ṣe láti ọdún 2022, èyí tí ọ̀rọ̀ náà sì ti wà nílé ẹjọ́, èyí tí ó ní ṣe pẹ̀lú owó bílíọ̀nù dọ́là 906. Ìbúgbàmù eléyìí tó ṣẹlẹ̀ ní ọjọ́ kìíní àná ní agbègbè Bódìjà ní ìlú Ìbàdàn tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọjọ́ ajé Monday ní àwọn kan tí wọ́n fara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí nínú ọ̀ka àlébù sí ìjọba ìpínlẹ̀ ọ̀hún wípé ni wọ́n dágun láwọn síbi tí àwọn wà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìbúgbàmù tó ṣẹlẹ̀ ló gbẹ̀mí lẹ́nu àwọn márùn kan tí ó sì bà ilé tó tó 65 jẹ́, tí àwọn 88 tí wọ́n sì farapa yánnayànna ní agbègbè tí wọ́n pè ní Àdèyí Avenue ní ojú ọ̀nà Bódìjà àtijọ́ ní ìlú Ìbàdàn ní agbègbè ìjọba ìbílẹ̀ apá àríwá ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ ọ̀hún ní ọjọ́ Ìṣẹ́gun oṣù kìíní ọjọ́ 16 ọdún 2024.
Gẹ́gẹ́ bí àwọn akọ̀ròyìn ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí agbègbè ọ̀hún náà ní òpin ọ̀sẹ̀ tó kọjá láti lè lọ́mọ gbogbo bí àwọn kan ṣe ń lọ. Àwọn ilé eléyìí tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà ti bẹ̀rẹ̀ sí ní túntò, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnṣe lórí rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti béèrè fún àwọn àyẹ̀wò tí àwọn kọ̀ọ̀kan tí wọ́n sì lè la àyẹ̀wò náà já níbi tí wọ́n yóò ti máa kó gbogbo àwọn ẹ̀rí máa jẹ́ nìṣó èmi múnilẹ̀ múnilẹ̀, tí wọ́n sì fi ẹ̀rí náà hàn gbangba-gbàngbà fún ìjọba tí ìjọba lè sì dá wọn gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Ẹ̀wẹ̀, àwọn kan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí nínú ọ̀ka àlébù sí ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà látàrí bí wọ́n ṣe dágun lá wọn lẹ́yìn ìgbà tí wọ́n ti fara káṣá nínú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Ilé ẹjọ́ májísírèètì kan ilé tó wà ní Yàbá lọ́jọ́ Ajé Monde àná, òun náà ló ti ju ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Victor Àbáyọ̀mí tó jẹ́ ìkan nínú àwọn aláṣẹ fún gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ yan Akínwùmí Àǹbọ̀dé tí gbogbo èèyàn mọ̀ sí Àǹbọ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé arákùnrin Victor Àbáyọ̀mí yìí, òun náà ni ó jí ìkan ní ilé ìgbé gómìnà tẹ́lẹ̀ rí yìí èyí tó wà ní Ìkòyí, eléyìí tí nǹkan tó jí gbé tó sì tó ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù náírà. Ẹni tó jẹ́ adájọ́ ilé ẹjọ́ májísírèètì ọ̀hún náà, ìyún májísírèètì ọ̀gbẹ́ni Peter Nwaka, ló jẹ́ kí èyí kó di mímọ̀ tí ó sì lọ jù sí ẹ̀wọ̀n kí wọ́n sì tọ́jú rẹ̀ fún odindi 30 ọjọ́ ní agbègbè àtúnwàṣe èyí tó wà ní Ìkòyí. Àbáyọ̀mí òun náà ni ó ti ń dojúkọ àwọn ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n fi kàn án lórí ẹ̀sùn olè jíjà àti àwọn ẹ̀sùn míì èyí tí àjọ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n mú wá sí iwájú adájọ́ ọ̀hún náà, níbi tí ẹni tó jẹ́ agbẹjọ́rò fún àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ SSS ọ̀hún náà, Joshua Babalọ́lá, tí ó ti ń léwájú Àbáyọ̀mí lọ sí ilé ẹjọ́ láti fi ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí kàn án. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo lọ́jọ́ Ajé Monde àná ti ní àwọn yìí ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí ìtọpinpin lórí ohun tó ṣokùnfà ikú arábìnrin Kudirat Abọ́lánìwá ní agbègbè Lékéré ní agbègbè Ayéyẹmí ní ìpínlẹ̀ Ondo ní ìlú Ondo Town. Òkú arábìnrin ọ̀hún eléyìí tí ń ta ọ̀gẹ̀dẹ̀ dòdò òun náà ni wọ́n rí nínú ọ̀gbàrá ẹ̀jẹ̀ nínú igbó kan lẹ́yìn bíi wákàtí mélòó kan ní ọjọ́ Sátidé lẹ́yìn tí ó ti di àwátì. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ nígbà tí ó ń ṣàlàyé fún àwọn akọ̀ròyìn pé arábìnrin ọ̀hún náà ni ó jẹ́ ẹni ọdún 55 ní ọjọ́ orí, eléyìí tí wọ́n sì rí wípé wọ́n fi ipá bá a lò pọ̀ ní kó tó di wípé wọ́n fi àdá ṣá arábìnrin ọ̀hún náà kúmọkùmọ débi wípé ẹ̀mí fi bọ́ ní ara rẹ̀. Nígbà tí wọ́n ṣàlàyé fún àwọn akọ̀ròyìn wípé ó ṣeéṣe kó jẹ́ pé arákùnrin kan ilé tó wá sí ọjà wọn ní ọjọ́ Ẹtì Friday láti lè wá polówó àwọn ọ̀gẹ̀dẹ̀ dòdò wọ̀nyí fún wọn láti lè wá máa kó ní ọ̀pọ̀ yanturu ní inú oko rẹ̀, òun náà ni ó tẹ̀lé lọ ní ọjọ́ Sátidé Àbámẹ́ta. Láti ìgbà náà ni kò ti padà wálé mọ́. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ náà wá ẹni tó jẹ́ alukoro fún ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn arábìnrin Fúnmiláyọ̀ Ọdúnlámì lẹ́nu wò, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ tó sì sọ pé àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí àti ìtọpinpin lórí ohun tó ṣokùnfà ikú arábìnrin ọ̀hún. Ẹ̀yin ará, kì í lò púpọ̀ ṣókíbà náà ní ọbẹ̀ ògì. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú sí àti ètò wa lọ́lọ́kanòjọ̀kan láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo: lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram gbàgede ìmọ̀_22 náà la wà níbẹ̀. Fún ìpolówó ọjà tàbí ohunkóhun kan tàbí ẹni láti bá wa sọ̀rọ̀, ẹ lè pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Kí a tún máa lọ, ẹ̀já gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti fún àwọn ìgbìmọ̀ tí yóò máa ṣe ìtọpinpin 30 tírílíọ̀nù náírà yìí tí ó fẹsẹ̀ rìn kúrò ní olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa lábẹ́ ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari ní gbèǹdéke ọ̀sẹ̀ 6 láti ṣe ìtọpinpin ọ̀hún náà. Àjọ EFCC tún ti kó ẹ̀rí mọ́ jẹ́ nìṣó láti máa tako ẹni tó jẹ́ adarí fún iléeṣẹ́ P&ID èyí tí ó ṣe gbẹ́bíẹ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí owó tó tó bílíọ̀nù dọ́là 906. Ìbúgbàmù tó wáyé ní ìlú Ìbàdàn lọ́jọ́ kìíní àná, àwọn tí wọ́n ní ìfalára ń bẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní nàka àlébù sí ìjọba ìpínlẹ̀ ọ̀hún Bí wọ́n ṣe náání wọn mọ́. Ìkan lára àwọn aláṣẹ fún gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó yun gómìnà Ambode ni wọ́n ti jù sọ́gbà àtúnwàṣe lórí ẹ̀sùn olè jíjà. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ti ní àwọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lórí arábìnrin èyí tó ń ta ọ̀gẹ̀dẹ̀ dòdò àti ọ̀gẹ̀dẹ̀ bọ̀lì ilé tí wọ́n ṣekú pa sí inú oko kan ní ìpínlẹ̀ Ondo. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyèlẹ́kàn ló ti mú ìròyìn náà wá sí ojú ìwòran àti sétí ìgbọ́n. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ̀mọ́ yẹ́sẹ̀ o.
Audio Jungle.